Bùkọ́lá Adélékè Adégbọlá lorúkọ tí mò ń jẹ́. Ẹ ti mọ ibi tí Adéọlá lọ lábala ìwà ọmọlúàbí. Ìní dáyé lágara torí Adébíyẹyìn mọ́ sí àgbà ọ̀lẹ ní Yorùbá ń perú wọn. Ó yá, ẹ jẹ́ á lọ. Ní ìlú Jẹ́jẹ́láyé, àwọn ọmọbìnrin méjì kan wà ńbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé kátàkárà òun náà ní iṣẹ́ tó jẹ́ṣẹ́ obìnrin nínú àṣà Yorùbá. Àwọn ọmọbìnrin méjì yìí, ìkan jẹ́ Àjọkẹ́, ìkejì á máa jẹ́ Àpèkẹ́. Ọ̀rẹ́ ni wọ́n, ilé wọn sì rèé, ilé wọn náà fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. A lè sọ pé ọ̀rẹ́ àwọn òbí olóṣọmọ náà di ọ̀rẹ́, torí ìyá Àjọkẹ́ àti ìyá Àpèkẹ́ kò rí kò sùn làwọn náà. Bí wọ́n bá wá fẹ́ kiri ọjà, àrìnpọ̀ náà ni wọ́n rìn. Ìkógbèwédú, ìkógbẹ́fọ̀. Bí wọ́n ṣe wá máa ń kiri ọjà wọn rèé. Àsìkò tí kò bá sì sásìkò òjò tí ò bá sí ewédú tí ò sẹ́fọ̀ọ́, wọ́n á máa kiri àgbàdo, wọ́n á máa kiri bí nígbà míì bó bá ti di wípé ọ̀gbẹlẹ̀ dé, àwọn òbí wọn á máa yan gàárì tí wọ́n ó tún jọ kiri papọ̀. Wọ́n máa ń rìn pọ̀ ni fún ààbò. Ṣé ẹ mọ̀ wípé nínú àṣà Yorùbá obìnrin kan yìí sábà dá rìn. Ayé ló da yé ọ̀làjú tó gbogbo ẹ̀ di kóńkó jábele. Tí ó fi jẹ́ pé bí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ẹnìkan ó lè wá jíṣẹ́ lé pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ níbi báyìí o. Bí wọ́n bá ti wá ń kiri ọjà lọ, ó níbi wọ́n máa ń gbà. Àjọkẹ́ á wá wí f'Àpèkẹ́ pé orí nǹkan náà tá a máa ń gbà ní gbogbo ìgbà yìí, tí ẹ̀já gbìyànjú kí a tún dábàá ayédùn náà. Àbá ayédùn náà kúkú rèé, kò jìnnà púpọ̀ sí àwọn. Torí ní agbègbè Jẹ́jẹ́láyé yìí, oríṣiríṣi àwọn ìlú kéréje kéréje ló yí wọn ká. Àwọn ìlú yìí náà wọ́n sì máa kiri ọjà lọ. Bájọkẹ́ bá ti rí bí Àpèkẹ́ á gbé gán, kí a máa kiri lọ bí a máa kiri lọ ní gbogbo ìgbà. Bí èèyàn bá ń gbé, á ń gbìyànjú nǹkan kan, èèyàn tún máa ń saápọn láti tún gbìyànjú nǹkan míì. Kó má ṣe pé oríṣi, ó ò lè ṣe nǹkan bó ò lè máa ṣe nǹkan lọ́nà kan náà kó retí èsì míì. Bó bá ti ṣe pé bó ṣe ṣe náà ló ń ṣe, èsì tó máa rí ńgbà gbogbo náà ló mọ̀ rí. Ó dìgbà ó bá tó ṣe nǹkan míì, kéṣì míì ò tó yọjú. Àpèkẹ́ lájọkẹ́ ò mọ nǹkan kan, kò dá nǹkan kan mọ̀. Torí bá a bá wò náà, Àpèkẹ́ gbọ́jọ́ díẹ̀ lọ́wọ́ Àjọkẹ́. Ẹ sì mọ̀ pé ńlẹ̀ Yorùbá bí wọ́n bá bíyàn láàárọ̀ tí wọ́n bí ẹnì kejì lálẹ́, níbi tí àwọn àgbà ti mọ̀ ọ́n kájọ́ dáadáa, ẹni wọ́n bí láàárọ̀ òun sọ fẹ́ni wọ́n bí lálẹ́ pé òun ṣáájú ẹ̀ mú mi ayé. Bẹ́ẹ̀ bá ti fa ọ̀rọ̀ báyìí, àwọn ìyá wọn sì ti ní wọn ò gbọ́dọ̀ yára wọn. Àjọkẹ́ náà ó bá dákẹ́, yóò tẹ̀ lápèkẹ́, wọ́n ó ṣàjọmọ́ kiri lọ. Wọ́n wá kiri jọ àwí. Wọ́n rí orí àwọn méjèèjì wọ́n padà wálé. Ọjà ò yá. Làpè Àjọkẹ́ wá sọ fábúrò rẹ̀ pé, àbúrò mi Àbẹ̀ní, ìwọ kiri lọ ọ̀nà ayédùn, n ò lè lọ ibì kankan. Ìwọ àtàwọn ọ̀rẹ́ rẹ, bí ẹ bá ti fẹ́ kiri ọ̀lẹ́ ìrọ̀lẹ́, ẹ ti ẹ̀ gbìyànjú ọ̀nà ayédùn. Ìyá mi máa ń sọ̀rọ̀ nípa ìlú ayédùn. Òun ò mọ̀ nípa ọjà wọn, ṣùgbọ́n ẹ ti ẹ̀ gbìyànjú ẹ wò. Àbí bí ìgbà pa àwọn ọmọ, bí ìgbà wọn bá ní ẹ lọ sẹ́só o. Bẹ́ẹ̀ ló rí. Nígbà tí Àbẹ̀ní ó dé padà, gbogbo ọjà tí wọ́n gbé lọ ló tán. Ara wa ta Àpèkẹ́ pé níbo ẹ kiri lọ bó o lẹ ṣe ṣe. Wọ́n láyédùn lálọ́, ẹ lọ ayédùn. Bó o lẹ ṣe rìn débẹ̀, ṣé bíbẹ̀ jìnnà díẹ̀. Wọ́n ní kò sí àwa jìnnà o. Àjọkẹ́ wa ní ṣe bí mo ní o jẹ́ á gbìyànjú ẹ̀. Àmọ́ ńgbà bá ti ń wí àní tí sọ̀rọ̀ méjì tó ti mọ̀ pé o ṣáájú mi mo mi ayé, o mọ nǹkan. Ńgbà ìyá mi sì ti ní mọ́ yá ọ́. Tó sì ṣe pé tiẹ̀ náà là á ṣe. A sì ti ṣe ní ìsinyìí, bá méjèèjì jọ lọ, a sì jọ bọ̀, bá a ṣe lọ la bọ̀. Ńgbà tí mo sì wí pé dàbí pé àwọn eléyìí ó gbọ́, ní tí wo ò jẹ́ á lé, tí wo ò jẹ́ á lè ṣe, kí á gbìyànjú ẹ̀ wò fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Àwọn eléyìí ò sì ṣe, ó sì bọ́ sí i. Wá ní à, èmi ò mọ̀. Ó ní, ní tí òjò mọ̀ ní pé ò tẹ́tí sí mi. Ó ti rí mi nírí pé kí n mo mọ̀. Ìwọ ó sì gbàgbé wípé ẹnìkan ìgbọ́n tán. Kò sẹ́ni téèyàn tó yẹ kéèyàn ó rí nírí wípé kí ló mọ̀. Níwọ̀n bá pẹ̀lú ṣe pé ohun tó ní ó ṣe òkúkú ní o kò ní o gbé ewúrẹ́ wá, kò ní o gbé nǹkan kan wá.
Ó dábàá ni, gbìyànjú láti yàbá tiẹ̀ náà wò. Ó wá ní à òun ọmọ ọ̀dà bó bá ti dìgbà míì àjọmọ́ pín ṣe bẹ́ẹ̀ bá ti dábàá kan lónìí, ìwọ náà dábàá kan. Ẹ Ọlọ́run ń bọ̀ bá dìgbà náà nà, àmọ́ tẹ́lẹ̀ báyìí ṣá àti lọ àti bọ̀ láì mú nǹkan kan bọ̀, torí wípé ọ̀gbà tèmi o ti fọkàn sí wípé ìwọ nìkan ló gbọ́n. Ìyá Àpèkẹ́ náà wàá máa ń tẹnu mọ́ ní gbogbo ọ̀pẹ. Bọ́ ọ bá ti wà láwùjọ mọ́ mọ́ ṣèṣe pé ìwọ nìkan ló mọ̀ sọ̀rọ̀ mọ́. Bọ́ ọ bá ti sọ tiẹ̀ díẹ̀ tó tẹ́tí tún gbọ́ tẹlòmíì, torí pé ẹnìkan ìgbọ́n tán. Ibi tí tí mọ̀ ṣẹnu ní déédéé síbí ní abala ìtàndòwe fún tòní rè. Ẹ má gbàgbé o wípé ẹnìkan ìgbọ́n tán. Adélékè Olúwabùkọ́lá Adégbọlá lórúkọ tí mò ń jẹ́.